Everywhere, all over the world, paper ẹ gbogbo nǹkan pé bàbá Ládọjà, ah, wọn ní bàbá rẹ ní ilé fẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn èdè lọ́hùn tó pé àwọn tàwọn òdìdé ọdẹ mọ́fì yẹn sọ ọmọ yẹn, ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tọ́lọ̀ gbálẹ̀ bàbá ẹ̀ gẹ́gẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin tèmi àti gbogbo tẹ́tí wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Gbogbo aláṣà àti mọ gbogbo awuyewuye tó ń lọ lórí freedom Sunday Igboho, tí ìhà àti ipa tí Ọba Ládọjà tó ń kó lórí ọ̀rọ̀ freedom Sunday Igboho. Òun ni Awíkonko tó wá jáde o, ní pé àwọn èèyàn ti ń ju fídíò sí àwọn ọlọ́tún àti lọ́sì pé kí làwọn rí sọ sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bí Sunday Igboho ṣe gba freedom àti gbogbo ohun tó ń lọ lórí ayélujára. Òní Awíkonko wá dáhùn pé inú àwọn dùn sí o, pé gbogbo freedom yìí ìta ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ ni. Àmọ́ àmọ̀ràn wà fún Sunday Igboho pé kò ń ṣe gbogbo aṣọ là ń sá lọ́rùn, kò ń ṣe gbogbo àwọn tó ń ṣe àjọyọ̀ yìí tí wọ́n ń jump up and down, gbogbo nǹkan nínú wọn dùn. Bàbá yìí wá fi ohùn ránṣẹ́ sí Sunday Igboho pé ìwọ̀nba lèèyàn máa ṣẹnu ẹ̀ ní lákìbù lọ́wọ́ yìí o, àti àwọn tó bá fojú fẹ́ni náà fọkàn fẹ́ni, wọn ò lè dá wọn mọ̀ láàrin àwọn èèyàn pípò yìí. Then àti àwọn blogger tó máa ń béèrè àwọn question kò bá kùn gbé lọ́wọ́ Sunday Igboho, tó máa ń jẹ́ kó lọ fẹnu já wáyà ńgbà míì, wọn ní láti ṣọ́ra fún wọn. Ẹjọ́ ẹjẹ́ agbọ́ ìkúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Àwíkòǹkò àti àwọn ìmọ̀ràn tó ní fún olóyè Sunday Igboho lórí freedom yìí.
Àìgbọ́ra ẹni yé a máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àríyànjiyàn máa wáyé láàrin ọmọ ìyá méjì. Ahọ́n àtẹ̀yìn gangan máa ń ṣe súnmọ́ra wọn tó wọn máa ń jà, wọn máa parí ẹ̀. Ṣùgbọ́n àwọn tó yé bá yé, àwọn tó bá mọ̀ ọ̀rọ̀ dáadáa, wọ́n á mọ̀ wípé láàrin èmi àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò síjà, ẹ̀gbọ́n àtàbúrò ni. But notwithstanding nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ìròyìn tá a gbọ́ lánàá, ní tí gbogbo wa ti ń expect, ní tí gbogbo wa ń gbàdúrà fún, ní tí gbogbo wa ń pòǹgbẹ fún ni, because gbogbo wa náà ni a ti ń béèrè fún tipẹ́tipẹ́, especially me pẹ̀lú àwọn èèyàn kan. Gbogbo wa náà láti gbìyànjú agbára wa, gbogbo wa náà láti sa ipá wa. Tẹ́ bá dẹ̀ wò dáadáa lójú àwọn èèyàn tí wọ́n mọ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọ́n mọ̀ wípé nínú struggle yìí, mo jẹ́ nìkan tó náà wà wájú díẹ̀. And again, àwọn nǹkan tí mo suggest fún wa ń gbà yẹn, ó máa jẹ́ solution, yóò jọ́nà àbáyọ fún wa láti tètè káwọn nǹkan yóò lè bá a ṣeé ṣe. Òun náà ni àpàdà wá wẹ́. Ó yá ni, ó pẹ́ ni, Ọlọ́run nìkan ló ní dédé àti àsìkò lọ́dọ̀. Ilé tó rọ̀ wá lọ́rùn tàbí tó dùn mọ́ wá nù náà ni wípé Ìgbòho padà wálé at last. So now, kí làwọn nǹkan tí mo fẹ́ sọ? Wípé kí n fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nímọ̀ràn kékeré. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ mi wà expensive, ó lè mọ́ jù kónkóló lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà ni máa ń jẹ́. Bí ó bá ta eégún, yóò ta ekókóró. Bí ó bá ṣẹlá lọ, máa ń padà ṣẹlá bọ̀. Náà ni wípé ìmídélé tí Ìgbòho bá ti dé, tó bá gba àwọn oníròyìn láàyè, lẹ́yìn ọ̀sẹ̀ kan kí Ìgbòho tilẹ̀kùn lé ẹ̀. Àríríbánijẹ́ ní gbogbo wọn o. Àgbọ̀nsalẹ̀ wóríwórí, abàgbọ̀nsalẹ̀ wóríwórí, adásíni lọ́rùn sí ni wọ́n. Obìnrin ọ̀dọ́gọ́ ẹlẹ́rú ọmọ wẹ́rú yóò pè kán ọjọ́ kan òun tó kó dé. Ìbéèrè tí wọ́n béèrè tí ó dùn nínú ìròyìn wọn, ìbéèrè tí wọ́n béèrè tí ó tajà fún wọn lórí ìtàkùn ayélujára, oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n fẹ́ máa tìbọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ́nu. Wọ́n sì mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi dàbí ọ̀rọ̀ ikún láàrin oko ẹ̀pà ni, tó jẹ́ wípé bí bá rìn lọ lásán, kò ní mọ bí ẹ̀pà ó sì máa dẹnu ẹ̀. Kọ́rọ̀ ọmọdàrú onígbàjámọ̀ tó fẹ́ kiri òde tẹ́lẹ̀ tán wá ránṣẹ́ sí pé bàbá onígbàjámọ̀ ọmọ àná yín mọ̀ sọnù, bọ́ba ìbọ́sòde àti wọlé rẹ̀ yóò dẹ̀ tìkẹ́. So like I said, mo ní very quick one ni. I am very very happy, very very glad, and I see it very very compulsory láti wá congratulate olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. And I say to Almighty God, no ìjà, no aáwọ̀ láàrin wa. Mo pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń send ẹ̀ sí mi, tó ń tì sí mi, tó ń fẹ́ kí n sọ̀rọ̀, wọ́n fẹ́ wò bóyá máa sọ̀rọ̀ nípa àbí mi ní sọ̀rọ̀ nípa ẹ̀. Lóòótọ́, àwọn èèyàn kan tí wọ́n ń gbẹnusọ fólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn tí wọ́n láwọn ń sọ̀rọ̀, God bless you, Cool DJ D1, mi ní wáyé tì. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó súnmọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn ni wọ́n máa ń interpret náà, máa ń misinterpret ọ̀pọ̀lọpọ̀ wa. Majority wa dẹ̀ la mean well for him, and ní táwọn ò lè sọ làwa lè bá wọn sọ. Nǹkan tó máa ń fa náà nìyẹn. So congratulations, our dear brother olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, màmá pé ní òòṣà àdínkù tí ìbúra ẹ̀sán wọ̀nyìnwọ̀nyìn, àdìsọ́ ọmọ aládìkún. Dídé tó dé yìí, lágbára Ọlọ́run, gbogbo ìkólọ rẹ, Ọlọ́run ó dá padà fún ọ bí tí wù kọ́ mọ́. And again, ọba fi ní pamọ́ nítorí nǹkan kan ni Ọlọ́run wa, nítorí ògo ni ìbí, nítorí ògo ni o, nítorí ògo ni gbogbo ohun tójú ológo bá rí o, nítorí ògo ni, ṣèbí nítorí ògo ni o, Àdìsá, nítorí ògo ni gbogbo ohun tójú ológo bá rí o, nítorí ògo ni. So bàbá, welcome back. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn yín mọ́, ẹ̀ ní ríbi mọ́ lágbára Ọlọ́run. Ìfẹ́ ìlú lẹ́ní, ìfẹ́ ìran yín lẹ́ní, ìfẹ́ àwọn èèyàn yín lẹ́ní, ìfẹ́ ìran Yorùbá lẹ́ní, ìfẹ́ ò ní kú lágbára Ọlọ́run. Ibi tí ẹ̀dá máa dé, lágbára Ọlọ́run, á máa dé bẹ̀. Well, because mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà láti attend sí, but mo ń láti kọ́kọ́ wá bẹ̀yẹn láti wá kí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho káàbọ̀.
Ẹ̀yin tèmi, òun la Awíkonko ti sọ yẹn o. Kó lè Sunday Igboho gan ṣọ́ra fún gbogbo àwọn tí wọ́n fojú fẹ́ wọn, tí wọ́n fọkàn fẹ́ wọn o. Awíkonko ní àwọn yìí máa mú oríṣiríṣi ètò padà wá. Ẹ tí wọ́n fẹ́ wo mọ́, ẹ lè lọ sórí page wọn, because Awíkonko ṣe a lot of program lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn náà dẹ̀ kó ipa ńlá nínú Yorùbá Nation. So Yorùbá Nation, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ o, ó ti tásìkò báyìí o. Please don't forget to subscribe, like and share and drop your comment down below. Take care.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.